Èmi ọmọ yín, olólùfẹ́ yín, mo tún ti délé ní o. Èmi ni Àǹtí Tóyọ̀sí Akọ́mọlédè. Òwe ni mo tún mú wálé ní o. Òwe wo ni mo mú wálé ní? Òwe náà ni pé kò sí ẹni tí yóò gun ẹṣin tí ò ní ju ìpàkọ́. Tí ò bá tiẹ̀ fẹ́ ju ìpàkọ́, ẹṣin tó gùn yóò jẹ́ kó ju ìpàkọ́. Kí ni òyìnbó rẹ̀? Òun ni wípé no one will ride a horse without moving his head. Even if he doesn't want to move his head, the horse that is riding will make him move his head. And what does this mean? Kí ni ohun tó túmọ̀ sí? Ohun tó túmọ̀ sí ni wípé your status in life dictates your attitude towards your peers. So sometimes some people will say, "Oh, she's proud," but she's not proud, it's her status. So kò sí ẹni náà tá a gbégun orí ẹṣin tó máa gorí ẹṣin tí kò ní jù pàkọ́. Even tí ò bá fẹ́ jù pàkọ́, ẹṣin tó gùn á jẹ́ kó máa ju ìpàkọ́. Ẹ ṣé púpọ̀. Òwe tòní nìyẹn. Màá tún rí yín ní ọjọ́ míì. God bless you.